Ní ọgbọ́n àwọn èèyàn tọkọ̀ ní ọ̀mọ́ra wọn lábẹ́bẹ́ bẹ́ẹ̀ ni ọgbọ́n bá sọ bẹ́ẹ̀ ni ọgọ̀ yóò
Yóò dìjà. Ádìjà.
Àwa ni ẹbí o, àwa ni ẹbí. Torí bẹ́ẹ̀yàn ṣe wà ní gbòṣe o.
A lè sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀yàn ṣe wà ní gbòṣe èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀hún mọ̀mọ́ níbi ìgbà kan bọ̀ kan nù. Àwa ni ẹbí o, àwa ni ẹbí. Gbajúmọ̀ òṣèré tí ń ṣe sinimá ńlá ńlá lóde ilẹ̀ yìí, àwa ni ẹbí o.
Àwọn alámọ̀.
Fẹ́mi ọmọ Adébáyọ̀ o, ọmọ ọ̀gá Bello.
Ọmọ ológo.
Ọmọ tó tójú bàbá ẹ̀ dọ́mọ. Ṣebí gbogbo yín lẹ wo sinimá Ṣàngó Alápatà?
Tó dùn.
Àbí gbogbo yín ò wo sinimá Kọ̀dé Ọlọ́gbọ́n Ayé? Ó ti tún ṣe kan jáde o.
Kí ló ṣe?
Ó ṣe sinimá Survivor of Jelili náà ni o.
Survivor of Jelili.
Ó ní bọ́bá rajọ́ kẹfà nínú oṣù kejìlá. Ilé òde sinimá káàkiri orílẹ̀-èdè Nàìjíríà.
Tó ti ṣo sinimá káàkiri.
Ó ní kí gbogbo yẹn wá pàdé Jẹ̀lílì.
Survivor.
Survivor of Jẹ̀lílì. Eré àríkọ́gbọ́n o, ẹ̀rẹ́ àríntàkìtì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọjà rẹ̀.
Èso.
Ẹ wo gbogbo àwọn òṣèré tẹ́ ẹ ti rí lórí móhùnmáwòrán lẹ́ẹ̀mọ́ bá pàdé ń bẹ̀.
Ajá ń bàdàn.
Lábẹ́bí ọ̀rẹ́ mi gan, òun gan fẹsẹ̀ kan débẹ̀. Ṣébí gbogbo yín la máa mú ìwọ́n ọmọ Adébọ́lá Authentic.
Ọ̀tẹ́.
Fathia Williams náà ó dà náà débẹ̀sẹ̀ kan débẹ̀.
Ó ń bọ̀.
Sáyẹ̀rì Àfọ̀njá ń kọ́.
Ọláníyì.
Túndé Òsùmọ́nù.
Ókèlè.
Gọ̀lúgọ̀ǹgọ́.
Àtúgọ̀.
Ọmọ Adékọ́lá Tìjání o. Tóyìn Ábúráhámù.
Ìyá ire.
Òun lẹ́ẹ̀bà pàdé lọ́jọ́ kẹfà ní oṣù kejìlá o. Ẹ jẹ́ kí gbogbo wa tó yáyá ká tó yáyà ká lọ rèé wo Survivor of Jẹ̀lílì.
Àbíìsì ọwọ́ ń kọ́.
Àbí ìṣẹ́ ni ọlá náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ibi gbogbo yín lẹ́wọ̀n Ibrahim ọmọ ṣáàtà o. Ọmọ tágbà lè ń gbé.
Olókìkí o.
Orí àròkù tí mo bá lẹ́nu Bùrẹ́ mẹ́lẹ̀mí náà ń rùn.
Ó kọjá bẹ́ẹ̀.
Gbogbo wa lálọ́.
Survivor of Jelili. Survivor of Jelili. Survivor of Jelili. Ẹ gbọ́dọ̀ wò ó.